Aláròye máa wí o.
Ọlọ́pàá ti pa méjì lára àwọn tó jí ọmọọba Okùn-ọwá gbé nípìnlẹ̀ Ogun. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun ti kéde pé méjì lára àwọn ajínigbé tí wọ́n jí ọmọọba Okùn-ọwá Àrẹ̀mọ Idris gbé ní ògbóǹjọ́ oṣù kẹfà ọdún 2026 yìí làwọn ti mú balẹ̀ lásìkò tí wọ́n ń dojú ìjà kọ àwọn afurasí ọ̀daràn náà lọ́sẹ̀ yìí. Ìbọn AK-47 àti fóònù kan ni wọ́n bá lọ́wọ́ àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá náà lẹ́yìn tí wọ́n pa wọ́n tán. Bẹ́ẹ̀ ni wọ́n ní wọ́n ṣì ń wá àwọn afurasí ọ̀daràn ọ̀hún kan tí wọ́n sá mọ́ àwọn lọ́wọ́ lásìkò táwọn ṣínà ìbọn fún wọn lágbègbè Àgòrò sí Ìmọ̀dì nípìnlẹ̀ Ògùn. Aláròye gbọ́ wípé ògbóǹjọ́ oṣù kẹfà ọdún yìí làwọn ajínigbé kan ya wọnú ọgbà ilé tí ọmọọba náà ń gbé ní Okùn-ọwá. Bí wọ́n ṣe fojú kàn án ní nǹkan bíi aago 7:30 alẹ́ ọjọ́ yìí ni wọ́n da ìbọn bolẹ̀. Bí wọ́n ṣe rí i pé ìkọlùkọgbà wà nínú ọgbà ilé náà ni wọ́n bá he lápá, wọ́n jí i gbé sá lọ. Kò pẹ́ náà làwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún láti mọ ibi gan-an tí wọ́n jí i gbé lọ. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Olùṣèyí Babáṣèyí, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn ìyẹn lọ́jọ́bọ̀ Thursday ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún yìí pé lójú ẹsẹ̀ tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà CP Ọ̀jájúní ti gba ìpè pàjáwìrì nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti kàn án nípa fáwọn ọmọọṣẹ́ rẹ̀ pé kí wọ́n ṣàwárí ọmọọba náà jáde níbi tí wọ́n bá jí i gbé pamọ́ sí. Wọ́n sì gbé ikọ̀ àkànṣe ọlọ́pàá kan dìde láti ṣàwárí ọmọọba náà ní kíákíá kí wọ́n sì gbé e wá sílé lọ́wọ́ àwọn tó gbé e láyọ̀ àti àlàáfíà. Nítorí kọ́wọ́ má bàa tẹ àwọn ajínigbé náà ni wọ́n ṣe ju ọmọkùnrin yìí sílẹ̀ fáwọn ọlọ́pàá lọ́jọ́ kẹta oṣù kejì ọdún yìí, nítorí tí wọ́n ṣàkíyèsí pé ọwọ́ àwọn agbófinró ti fẹ́ tẹ àwọn. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá tó ń wá wọn kò dáwọ́ ìwádìí nípa àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá náà dúró. Nígbà tó yá ni wọ́n gbọ́ wípé agbègbè Àgòrò sí Ìmọ̀dì nípìnlẹ̀ náà làwọn ajínigbé yìí fi ṣe ibùba. Wọn kò sì fàkókò ṣòfò rárá tí wọ́n fi lọ́ọ́ kojú wọn, tí wọ́n sì kọjú ìjà síra wọn. Ṣe ni ìbọn ń dún lákọlákọ lásìkò táwọn ọlọ́pàá ọ̀hún gbéjà kò wọ́n lójú. Wọ́n mú méjì lára àwọn ajínigbé náà balẹ̀ nígbà táwọn kan nínú wọn gbé ojú ọgbẹ́ tó ní ọta ìbọn nínú wọn sá lọ ráú. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá fi síta lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti ṣàlàyé pé àkànṣe ọlọ́pàá kan èyí tí kọmíṣánná ọlọ́pàá CP Ọ̀jájúní gbé dìde láti ṣàwárí ọmọọba Okùn-ọwá Àrẹ̀mọ Idris tí wọ́n jí gbé ti padà mú méjì balẹ̀ lára àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá náà lásìkò tí wọ́n ń dojú ìjà kọ wọ́n. Bí wọ́n ṣe rí àwọn agbófinró ni wọ́n ti gbómi ìjà kaná pẹ̀lú wọn, wọ́n fìbọn sọ̀rọ̀, bẹ́ẹ̀ làwọn tìjọba náà kojú wọn tí méjì nínú wọn fi kú táwọn kan sì sá lọ pẹ̀lú ojú ọgbẹ́ tó ní ọta ìbọn lára. Wọ́n ti kó òkú àwọn méjèèjì lọ sí mọ́ṣúárì ìjọba kan tó wà lágbègbè náà. Bákan náà ni wọ́n ṣèlérí pé àwọn ń fimú fínlẹ̀ lọ́wọ́ láti rí àwọn afurasí ọ̀daràn tí wọ́n sá lọ ọ̀hún mú. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wàá gbóṣùbà ńlá fún àwọn ọmọọṣẹ́ rẹ̀ tí wọ́n lọ́ọ́ ṣiṣẹ́ náà pé wọn kò ṣẹ́. Bẹ́ẹ̀ ló tún rọ àwọn ará ìlú nípìnlẹ̀ Ògùn pé kí wọ́n tètè máa sọ fáwọn agbófinró bí wọ́n bá ṣàkíyèsí pé ìrìn ẹsẹ̀ àwọn kan kò mọ́ láwọn àdúgbò wọn. Ó kìlọ̀ fún àwọn afurasí ọ̀daràn tí wọ́n fẹ́ gbé nípìnlẹ̀ Ògùn pé kí wọ́n wábi gbà. Bẹ́ẹ̀ ló ní ojúlówó ààbò tó péye níléeṣẹ́ ọlọ́pàá máa pèsè fáwọn ará ìlú náà lábẹ́ ìṣàkóso òun. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.